Hello everyone, welcome to Toyeen Talks. Wow. Ah, how are you doing anyway? Jẹ́ kí n kọ́kọ́ kí yín náà, ẹ̀yin èèyàn, ẹ̀yin èèyàn gidi, èèyàn pàtàkì. Thank you all for watching. Ẹ ṣé gan ni, thank you for following us. And if you're new here, we say you welcome. Thank you for joining us.
100,000 lọ́pàá márùn-ún bọ̀ mi wá gbọ́dọ̀ torí ẹ̀ kí wọ́n máa ní mo ní different colours, kí wọ́n máa wá kí wọ́n wá tà kí ní ẹ̀wù ṣẹ́ẹ̀rì 100,000 lọ́pàá márùn-ún, kí wọ́n wá torí ẹ̀ kí wọ́n wá tà fún yín nù. Ẹ lè ra lọ́ọ̀ mi kẹ́ regret aṣọ ọrùn mi tẹ́ ẹ bá rà tí ò bá dá tẹ́ ẹ bá Ìyábọ̀ Òjó wọ́n ní I bought 10 bottles from you. Ẹ ṣé màmí kí ni wá yín sí àwọn aṣọ yìí, àwọn èèyàn rà gùn aṣọ ọrùn mi, àwọn èèyàn fi ṣe party níbi tí mo gbé like 7,000 for 10 years ma àbí na me no hear well. Ah, Banjo Ayọ̀ Baskilo ọlọ́run ten gíní yẹn 10,000 ní ọ̀pá mẹ́ 7,000 ọ̀pá 10 ọlọ́run. Ẹ̀yin tẹ́ ẹ ti ra, àwọn kan wà wọ́n ti ra gíní lọ́mù láti ayé ẹ ti gbàgbé, látàyè 5,000 ni mo ti ń ta gíní, 5,000 lọ́pàá márùn lọ́pàá 10 ń gbà yẹn. Ńgbà tó yá, ìgbà tó wọ́n owó yẹn ṣe wọ́n ni eléyìí ní àwọn fi sí 1,000. Even gan mo fi 500 lé lórí ńgbà kan. Bówó yẹn ṣe wọ́n ni mo ṣe ń tà. Bí mo ṣe wà yìí, àwọn yìí tá a ṣì ní lọ́wọ́ torí àwọn ọjà iṣẹ́ mọ̀, mo mọ iye tí mo ní, àwọn ìta ní lọ́wọ́ àṣà àtàgùn tọ́jà wa máa tún ó tún ṣeéṣe kó wálẹ̀ bí dọ́là ṣe ń wá lọ sílẹ̀, kọ́lọ́n bá túbọ̀ jẹ́ kó lọ́lẹ̀ sí. Bí Tinubu ṣe ń bá wa tà, bó ṣe ń bá wa ṣe lọ ẹ̀, kọ́lọ́n bá wa fún bàbá yẹn ní oore ọ̀fẹ́ láti parí, láti ṣàṣeyọrí. Torí mi gbàdúrà fún bàbá Tinubu yẹn o, wàláì mo gbàdúrà fún bàbá yẹn o, agbára àṣeyọrí Ọlọ́run á bá a gbé wọ ẹ̀wù ó colour mi. Àwọn aṣọ ìwà bíbá ní different colour. Mi ò lè jókòó, mi ò lè jókòó because mo ní àwọn ọjà ńlẹ̀, mi ì lè jókòó kí n wá lanu kí ni mo ṣe ìtọ́lu déédéé. Adéṣẹwà má bínú ọkọ mi, àárọ̀ yìí ó ti bá mi jà. Mummy, you are not resting. You came by yesterday, you are doing life again. Why are you like this? Tóbi náà tún pè mí, mummy, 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 ẹ má bínú, ẹ má bínú. Bàbá wọn ní ìsinmi, bàbá wọn tún ti lọ, ó ti bá ó ti lọ látàárọ̀ láàárọ̀ ìbáyìí lọ́kọ mi ti jí, ó ti sáré, ó ti bọ́ta. Bàbá oníbàbà, a gbọ́dọ̀ jókòó, a gbọ́dọ̀ jókòó, á ti relax tó a sùn, a sùn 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 nílùú òyìnbó, ẹnu wù, a sùn, a sùn bẹ́ẹ̀ gbé gbé ìgbèrè, a sùn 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 sùn. Ó dẹ̀ yẹ kó yẹ ibi tọkùnrin àtobìnrin bá ń sùn tó ń sùn táàjọ yẹ sùn ká gé ẹ̀ prices lójoojúmọ́. Bàbá ṣe ń sùn yẹn, nǹkan mi là tún ṣe, ṣé yẹ ká tún oníṣe ṣe ṣe ní àṣegán nígbà bá yẹlẹ̀ ìmí bá re mọ̀ parí sá ẹ̀yìn mi rè. Téèyàn bá rí ẹ bá rí mi nínú Heathrow Airport yẹn lánàá, mo ń ṣe láàárọ̀ ìṣẹ̀lẹ̀ ẹ̀yìn mi rè kò ṣeé gbé re, mo pẹ́ ẹ̀yìn mi ti rè, ẹ̀yìn mi rè ló pé kí ló ṣe ẹ̀yìn ń re mi ń ro mí. Àdìsá mo tàdìsá fojú mi rè àṣeré lẹ́yìn ní ó yẹ kírú ẹ̀yìn mi tún re lọ́jọ́ orí mi. Kí ká máa ṣiṣẹ́ ọ̀rọ̀ tí wálé àwa ṣiṣẹ́ o. 7,000. Ọ̀la máa polówó bàtà fún yín. Mo ní àwọn bàtà kan bí báyìí, àwọn bàtà yẹn kò sí slippers mọ́, ó dàbí slippers tán.
Àṣìní bíi mélòó kan.
Mélòó ló máa kù? Mi rò pé lè ju mẹ́ta lọ, kò tó bẹ́ẹ̀. Àwọn size kéékèèké ní lọ́la máa polówó bàtà bí báyìí fún yín. Táwọn bàtà yẹn bá ti tán, má tún mi pè é, mo fọlọ́run bẹ̀ o. Bọ́lá Signature wọn náà di royal blue. Àwọn aṣọ mi ìṣeré ṣe rí àwọn aṣọ yìí tẹ́ ẹ bá rán tẹ́ èmi ní wọn style oríṣiríṣi. Ìgbà tí mo ṣe bẹ̀rẹ̀ sí polówó wọn, gbogbo style ni mo rán, gbogbo colour mo rán, mo dẹ̀ wọ̀ wọ́n bí mo ti fọ̀ wọ́n, mo ti fọ̀ wọ́n tí ò sí nǹkan kan tó ṣe wọn, kì í bó wọn ṣí wọn tí ẹ raṣọ lọ́wọ́ mi. Ẹ wá bí èmi wà bí báyìí láti wá mú láti wá jẹ́ kí ọkàn yín balẹ̀ bí ẹ gbọ́dọ̀ máa ẹ̀yin èèyàn even gan Nàìjíríà tá a wà, èèyàn mélòó ló rówó jẹun déédéé tó wá máa lọ máa raṣọ wọn? Owó wà l'abroad ní inú òtútù burúkú, òtútù kọ́wọ́ kákò. Ẹ ti ẹ̀jẹ̀ kí n tún sọ̀kan fún yín. Àṣẹ nílùú òyìnbó yẹn, ṣé ìwọ̀n kò mo sọ fún yín, nílùú òyìnbó òtútù tí ọkọ àti ìyàwó bá ń ṣe nǹkan kò ojú gbogbo èmi tẹ́ Nàìjíríà bíbá ń ṣe ló gbẹ fúrúfúrú, kò fi bẹ́ẹ̀ ṣe kínní bíbí báyìí. Ní ìlú òyìnbó tó tútù yẹn bá ti mú ẹ, òtútù máa mú kínní ojú ara ẹ̀ gan, ó máa gan ni.
Ó máa gan ni, mi ìṣeré o. Ó máa gan ni adoyé ẹ̀gẹ́ǹdì tẹ́kọ̀ máa rò pé bóyá orí mẹ́sìsì ní kíní àárín méjì yẹn, òun ló ó ní nǹkan ṣe, ó ti cut, iṣan méjì ti cut láàrin yẹn. Èmi ṣe ní òdùn mi o. Ẹni wà nílùú òyìnbó tí gbogbo nǹkan ò lọ déédéé, ẹ̀tọ́ àwọn arajà tó wọ́n, ẹ má rajà tó wọ́n, ẹ má rajà tó wọ́n. Ẹ wò, ẹ wá rajà, ẹ bá mi rajà, ojú òní tì yín. Mo fọlọ́run bẹ̀ yín, ẹ wá rajà lọ́wọ́ mi. Irú yẹrí etí mi nísìn ṣáàṣì níwẹ̀ mélòó mélòó la ní silver? Ó tó 10. Ṣe ń gbọ́? Àti gold yẹn náà tó mélòó? Ṣe é gbọ́? Kò pọ̀ mọ́. Gbogbo àti silver àti gold, 10,000 ni ó ti tán. Bí mo ṣe wà, ó ní mò ń wọ̀ káàkiri, mo ń wọ̀ dáadáa. Ẹ̀rí bó ṣe jẹ́ kójú mi, mo wà ní London báyìí, anywhere you go ni èmi àti yẹrí. Kódà gan-an, Prime Minister London dá mi mọ̀ pẹ̀lú yẹrí. Gbogbo àwọn aráàlú ìbò ló dá yẹrí yìí mọ̀. Ó ní mo ń kàn sí wọ́n ti tẹ́ anywhere, bá máa kọ́ ya kàn sí mi. Èlò 10,000. Ọ̀rẹ́ mi tó wá sọ́dọ̀ mi, ọ̀rẹ́ mi tó bá mi sóúnjẹ wáyé lónìí à, ọ̀rẹ́ mi ní.
Four péré ni gold yẹn kún o.
Four péré ló kù. Silver ló kù 12. Wọ́n ní eléyìí, wọ́n ní gold yẹn, wọ́n ní mẹ́rin péré ló kù. Ẹ wá lọ́wọ́ òun ṣe á ti tajà. Ẹ ṣé mi ní wá yín tì. Alájà ọ̀làdìsàká, mo ti gbọ́, ẹ má wo orí, mo ti gbọ́, mo ti gbọ́. Ẹjẹ́ ìṣe kí ní ìlẹ́yọ̀ kọ̀ọ̀kan ẹni dààmú. Ọ̀làdìsàkàrà, ẹ má worry, ẹ má worry, ẹ má worry. Ní week tá a máa, ẹ má worry, ẹ má worry. Mi gbọ́dọ̀ fún yín láṣàkó ọjà. Àwọn ètò wà ní ìṣọ́ mi gbọ́dọ̀ fún ẹ yẹ kí n fún yín lọ́jà tó jẹ́ ọjà tuntun. Ẹ má worry, ẹ má worry. Àwa bí ẹ̀rù òbodò ibi làwa wà, iṣẹ́ wa là ń ṣe, ọjà là ń tà. Mo fọlọ́ Elédùmarè bẹ̀ yẹn bẹ́ẹ̀ mi rajà ẹ̀ ní sórí burúkú, ojú ò wà ní tìyìn. I love you all o. Torí tìyín náà mo tún ṣe jáde. Orun òkun ojú ọkùn ò balẹ̀ bí ìpè ẹ ṣàmọ̀ pé irú àwa báyìí ní ìsìn, ení tere, èjì tere, ení tere, owó olówó ni, owó èlé, kágbé owó èlé kádẹ̀ fi yíra wọn, kára ṣe kìíní kára kìíní yín ìdá lè nìyẹn. Ngbọ́dọ̀ dèbí báyìí kí n wá fake life mi fún yín. Ibi la wà, ẹ ṣàrà ṣàánú mi, ẹ bá mi rà. Ẹ̀yin tẹ́ẹ̀dẹ̀ tún ṣe investment lọ́wọ́ mi yẹn, tó o bá mo rí ẹnìkan tẹ̀sẹ̀ di mọ́ message sí mi, kémi jọ o, kémi má dòun owó òun padà o, kó o má dòun kí talẹ̀ ń bá wí. Ṣé ẹ fi nǹkan sẹ́nu ni? Ẹ̀yin gbowó investment lọ́wọ́ mi, ẹ bá mi rajà. Gbogbo ẹ̀yin tẹ́ ẹ ṣe investment lọ́wọ́ yẹn, lọ́wọ́ mi yẹn, tá ẹ bá ti rajà, mo fọlọ́run búra, mi ní báyìí lò. Bẹ́ẹ̀ bá ti rajà, ẹ̀yin kan gbowó, àwọn kan ní owó, àwọn kan tó ń rajà lọ́wọ́ mi yẹn ń kọ́. Ṣé ẹ san wọ́n dà pa ni? Ẹ rajà lọ́wọ́ mi, ẹ̀yin wá ń gbowó, ẹ̀yin gbowó lọ́wọ́ tèmi, owó yín ò kọsẹ̀. Ẹ rajà, ẹ má worry. Ẹ wá ń fohùn ránṣẹ́ kẹ́mi má dáwó padà. Bó bá ti tàṣọ, máa gbọ́, má gbowó ẹ̀. Tó bá rówó ẹ̀ lákàntì ẹ, kó o la rí mọ́lẹ̀, kó o la rí mọ́lẹ̀. Irú kílẹ̀ bá mi tá ìyẹn iṣẹ́ bí ìgbà tẹ̀ ń wá yọ́ mi jẹ nìyẹn náà. Ẹ̀ ń yọ́ mi jẹ nìyẹn, ẹ̀ ń yọ́ mi jẹ nìyẹn. Ó ń ṣò, mo ń fowó ẹ̀ ṣòwò, ó dẹ̀ ń gbá interest yẹ, ó ti ẹ̀dẹ̀ ní àẹ́jọ́ o. Èmi àti àjọ ń ṣòwò yà, àjọ ń pín owó ni. Ṣàròpọ̀ yìí sì ni sogúndogójì? Ṣàròpọ̀ yìí sì ni? Báńkì kò san 10% interest, báńkì kò san 10%, èmi lèmi san 10% fún àwọn tó ṣe investment lọ́dọ̀ mi. Gbogbo ẹni tẹ̀lé pé màdámù ìjọ ní ẹ má bí mi kò sí investment, ẹ̀yẹ èèyàn láìkì ìfàkóso. Ọkọ mi tẹ̀ tí ní mi ìgbọ́dọ̀ ṣẹ́ bọ̀dá àdìsá tí yarí. Ó ní kí náà sọ pé kí wà ta nìyẹn, kí náà sọ pé ó ṣẹlẹ̀ yẹn, owó orí ọkọ mi para bí kíní. Ó ní, "What do you mean? Má try anything, I don't want to hear that again." Ọkọ mi ní má ṣe investment mọ́, so ó ti ní má ṣe investment, so mi ṣe investment. Bí mo ṣe wà yìí, ọjà mi mò ń tà, ọjà mi mò ń tà. So Irú àwọn màmá tó fohùn ránṣẹ́ yẹn, mí mọ́ yọjà tẹ̀ra lọ́wọ́ mi tẹ́yìn ní kémi jọ torí Ọlọ́run kémi má dáwọ́ padà. Ẹ ṣe investment lọ́wọ́ mi, ẹ gbowó pé bá gbowó ilé yín, ẹ lọ síbi omi, ẹ lọ ra aṣọ. Kí lẹ fi invest sáyé tèmi? Èmi yín invest sáyé yín, owó yín ò dẹ̀ kọsẹ̀. Ṣó yẹ kó rí bẹ́ẹ̀? Gbogbo ẹ̀yin tẹ̀ ṣe investment yẹn, tí mi ò bá rọ́wọ́ yín, ẹ̀yin tẹ̀ ṣe investment tí mi ò bá rọ́wọ́ yín rajà lọ́wọ́ mi, ẹ̀yin ẹlòmíì kan tún wá wà torí pé mò ń ṣe investment lẹ ṣe wá wá sọ́dọ̀ mi o. Ẹlòmíì investment ló gbé wá sọ́dọ̀ mi o. Ò ń ṣe investment lọ́dọ̀ mi, account details ni mo pín yẹn. Ò ń ṣe investment lọ́dọ̀ mi, ò ń bú mi, ò lọ́ọ̀ fún mi dénú. Kò yẹ kó máa rí bẹ́ẹ̀ o. Ọjà yín ni ká ẹ ra o, ká ẹ dẹ̀ ṣe dáadáa, ká ẹ kọ́kàn yín mọ́, torí pé kí ni? Kí Ọlọ́run kó lè ṣe dáadáa fún yín. I love everybody that love me. Gẹ́gẹ́ ẹ̀kan ṣe é ṣe gẹ́gẹ́ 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 gẹ́gẹ́. Ah, àlá inú mi kàn dùn ni. Ẹ ọ̀tọ̀ ni kò dé báyìí kó máa ronú pé kìíní bá rí mo ti gbó káàdì rẹpẹtẹ àti tajà, ọkàn mi ti balẹ̀, àti gbó káàdì, gbogbo ẹ̀ ti lọ rẹ́rẹ́rẹ́. Akànrajà ni, akànrajà ni, akànrajà ni àbà.
Ẹ bá mú wọn kó lè tó kọ ọjọ́ á ní kọ̀ọ̀kan náà.
Oro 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 oro. Ẹnìkan, I have paid for 10. Ẹ má worry. His Royal Highness ní His Royal Majesty Queen Orunmanisire Yeslumia, Queen, His Royal Highness Queen Títí Ọ̀run Ọ̀rúnràmíyà síyìn Ọ̀rúnyàmíyà síyìn Yesulu Yesuhua Queen His Royal Majesty Queen Títí Ọ̀rúnra Ọ̀rúnrànmi Ọ̀rúnràn Ọ̀run rán mi sí yín, Yezua. Mo mọ̀ pé Yezua ẹ, Jésù ló ń jẹ́ bẹ́ẹ̀. Queen, mo kí yín o, kábíyèsí o, kábíyèsí o, kábíyèsí o, kábíyèsí, mo kí yín o, mo ṣí fìlà o, mo gbèdì fún kábíyèsí o, His Royal Highness o. Ọ̀run rán mi sí yín. Ẹ ṣé. Kí ni ọ̀run ní ká ẹ sọ fún mi? Màmá ti ra aṣọ 10, account number mo ti ní WhatsApp tó ní account number, account number. Ẹ̀yin èèyàn, alẹ́ ẹ̀ ní jẹ́ kójú tì mí, torí pé ẹ̀jẹ̀ kójú tì mí yẹn, ojú òun tó wó ojú òní tì yín, àwọn ọmọ yín ò ní ráre, àṣírí yín ò ní tú sọ̀tà lọ́wọ́. Ah, àwọn èèyàn ti dúró pé owó àwọn investment, àwọn èèyàn ti dúró láti fi ṣẹ̀sìn lórí social media pé ẹ̀ tí ẹ̀ wá dúró pé láti má jẹ́ kí àṣírí mi tú fọ́ta yọ báyìí. Ẹ máa ṣeun gan, ẹ ṣe gan ni, ẹ kú ìtọ́jú mi, ẹ ṣeun gan, gbogbo ẹ̀yin customer ẹ bàrà. Àrùn aṣọ yìí bó bá tán, tó wá lọ di kékeré yẹn ṣáṣe bẹ́ẹ̀, aṣọ yẹn ń kán ìjọta bá wà wẹ̀ lẹ́wọ̀n, aṣọ yẹn ń kán aṣọ, àwọn aṣọ tó ti pé, àwọn aṣọ Jọ́ndọ̀nù, aṣọ 1935 lè máa béèrè. Ó là ń pè lọ́wọ́ ẹ̀ ní ìsìn láranjú ránjú yìí o. Bó bá wá tán ní ìsìn lẹ́wọ̀n ní ẹ ọba ńlá, bóyá in 2 years time tí mo kàn wá máṣọ tí mo wò, àwọn àgbẹ̀ ọba ńlá, aṣọ tẹ́wẹ̀ iṣẹ́ wà. Ẹ̀yin yóò dàbọ̀ mí ní wáyé tì mo lọ ilé ọkọ mi. Ah, mo àti fẹ́ lo one hour ara ẹ̀ tí nínú ìlú láti ṣàkàwé ọ̀rọ̀, torí pé kí ni ọ̀rọ̀ lèmi ń sọ. Ẹ̀yin tẹ́ ẹ̀ mọ̀ mi, ọ̀rọ̀ ni mò ń sọ. Bí mo dẹ̀ ṣe ń sọ̀rọ̀ mi, kò sí baba ńlá kú ẹni máa ní má sọ̀rọ̀ mi, máa sọ tèmi, torí pé ọ̀rọ̀ lèmi ń sọ, mi bá yàn jà. Mo ti sọ fún yín, I have come here severally to tell everybody, mi ò sọ̀rọ̀ anybody, mi mọ̀ọ́yàn, mi bá yàn ṣe. Ọbalẹ̀ Elizabeth ni mi, mo dá dúró mi ní igi dá dúró, mo jókòó mi gẹ́gẹ́ ní ẹjọ́, nítorí Ọlọ́run ní ìkànnì interest ni.
Ẹ jọ̀ọ́, nítorí Ọlọ́run, ẹ má tẹ̀ korúkọ èèyàn kankan sórí platform mi. Mi ì fẹ́, mi ì fẹ́. Ẹ jọ̀ọ́, bí ìgbà tẹ́ ẹ̀ fún mi ní ọgbẹ́ ọkàn, tẹ́ ẹ̀ ń já mi léèkan náà ni. Ẹ jọ̀ọ́, nítorí Ọlọ́run, mo fọlọ́run bẹ̀ yín. Mo fẹ́ fi ìfọkànbalẹ̀, mo fẹ́ fi lo ìgbé ayé mi. Mi ò fẹ́ wàhálà. Ẹ jọ̀ọ́, tẹ́ ẹ bá ẹ̀yin kan wá lè ní ẹ, mo ti rí àwọn kan tó ní orí ẹ̀ burú ṣó lé ó. Wọ́n ní ẹnìkan, mo ní nǹkan tó sọ pé ẹ̀mí ẹ̀ ò gbé ní, ẹ̀mí ìyá, ẹ̀mí mi ò gbé ní, ẹ ṣe ẹ̀mí ìyá mi ò gbé ní, ẹ kò bẹ́ẹ̀ ni. Ẹ̀yin náà ṣáà ti rí ìyá mi, ṣẹ́mi ẹ̀ gbé, ẹ̀mí mi ò gbé. Ẹ má bínú, ẹ jọ̀ọ́, nítorí Ọlọ́run, mi ò rojọ́. Ohun tó wà wájú mi yìí ó tó. Ẹ wò ó, tó wàhálà lọ́tọ̀. Kéèyàn ń pẹ́rù tó bá ìjọ sínú ṣọ́ọ̀bù. Tẹ́ ẹ bá rí ibi tí mò ń kọjá sí, kí n tó ọjà báyìí, kí n wá máa tún wá bó ṣe fẹ́ dá kọ́sítọ́mà lòun. Ẹ jọ̀ọ́, nítorí Ọlọ́run, ẹ̀ ní sórí burúkú. Máa bẹ̀rẹ̀ sí wọ site lọ nísìn, tí màá máa fi ilẹ̀ wọ̀nyí, máa máa wọ site lọ, tí màá máa fi ilẹ̀ wọ̀nyí. Ilẹ̀ wa fẹ́yìn tẹ́ ẹ bá fẹ́ ra lẹ̀, ohun tí mo kàn tẹnu mọ́ fún yín ni pé ẹ má ra ilẹ̀ tí ò bá ti níwèé. Mo fi Ọlọ́run Elédùmarè bẹ̀yìn. Ìlú òyìnbó òyìnzí àti gbé. Ẹ̀yin tẹ́ wà Nàìjíríà gan, òyìnzí àti gbé. Ẹ bá rántí tipẹ́tipẹ́ tèmi, nǹkan tí máa ń sọ nìyẹn. Ilẹ̀ tó ní ìwé ní kẹ́ ẹ máa rà. Ó kéré, ẹ béèrè, ó kéré, béèrè. Tó bá ti nǹkan tó bá fi mú ìjọba tó ti mark ibìkan fún ẹ, tó fún ẹ ní survey, red copy ilẹ̀ yẹn, ohun tó máa dá ẹ dúró ni pé bóyá o ò tí ì sanwó sí ọ̀fọ̀ pé ó ti di dandan kó rí sí ọ̀fọ̀ toró níye tó máa san fúnjọba. Kó o má wàá lọ ní ìwé, kó wá lọ fọwọ́ atẹ́gùn, kó lọ fi ra. Ẹ wò, tẹ́ ẹ bá ka business àwọn èèyàn ṣe jù ní gbogbo Nàìjíríà yìí, iṣẹ́ tó yá wọn lára jù, wọ́n á ṣe pásítọ̀, lẹ́yìn pásítọ̀ wọ́n á ṣe àfà, lẹ́yìn àfà wọ́n á ṣí òtẹ́ẹ̀lì, wọ́n á ṣí ilé ọtí. Èyí tó tún pọ̀, ilẹ̀ ni wọ́n ń tà tán fi ń lu àwọn èèyàn jìbìtì. Ẹ̀yin èèyàn, ẹ jọ̀ọ́, mo fi Ọlọ́run búra, mo ti kíní, mo ti ń advocate ẹ̀ fún yín nísìn, kì í ṣe ọ̀rọ̀ ọdún 7 lórí ẹjọ́ ilẹ̀ yìí. Ẹ bá lọ wo old video sí mi, mi ì lè ṣe fídíò kí n má sọ̀rọ̀ ilẹ̀ mọ́. Máa sọ fún yín pé bí nígbà tí Adron tún fi mí ṣe ambassador, ẹjọ́ kẹ́ ẹ má lọ ra ilẹ̀ níbi tí ẹ̀ ní rí lẹ́yìn gbà ní máa rojọ́ rojọ́ rojọ́. Lẹ́yìn tí mi tí wọ́n ṣe ambassador, mo tún ṣe, mi ò ṣe ń sọ̀rọ̀ ilẹ̀. Mo wá ń bẹ̀ yín torí Ọlọ́run, ẹ má lọ ẹ kó dáa. Báwo ló ṣe máa rí kó lọ máa wo ilé ẹ̀ tó fi wàhálà kọ, kí ìjọba wá gbé jígà dé, kọ́ wá gbé katakata dé, kọ́ wá máa bẹ̀rẹ̀ sí ní máa wó lọ? Ìjọba ò fẹ́ mọye tó fi kọ́lé. Máa máa sọ fún yín lójoojúmọ́. Àwọn èèyàn tó mọ̀gbà tí mò ń tà ń ṣe wàhálà alẹ́ yẹn, tí bí mo ṣe wà yìí, àwọn èèyàn tó mọ̀ ọ́n mọ̀ dáadáa. At least màá ti ẹ̀rí èèyàn tí máa pè máa parí kí alájọ godmother bí Amẹ́ríkà, màmá yẹn náà mọ̀ nípa ẹ̀. Wọ́n gbogbo èèyàn ló mọ̀. Even ẹ̀yin kọ̀ọ̀kan wà, àwọn kọ̀ọ̀kan wà tó yẹ pé mo ti mọ̀ sọ̀rọ̀ kínní yẹn. Èmi ó pè mí, tó bá pé ẹlòmíì ní mí ni màá ti bọ́ sórí ilẹ̀ pé wàá ra lẹ̀ o, màá lọ fi owó, bóyá owó yín ni màá kò dẹ̀ possible. Ohun tó bá ti mú ẹ tó ti ń ta ilẹ̀ lọ, tó ti fi ń talẹ̀ lọ, ìjọba, even àwọn èèyàn tó máa ṣe ìwé fún ẹ gan, wàláì wọ́n lè kó wàhálà ṣẹ lọ́rùn kan ní kó má rí ìwé ibẹ̀ yẹn ṣe. Bọ́n ohun tó bá ti mú ẹ tó ti ṣe àwọn nǹkan tó yẹ kó o ṣe lórí ilẹ̀ yẹn, o bá ti ń béèrè, wọ́n máa dẹ́ lóhùn. Èmi ò tiẹ̀ rí nǹkan tó ẹ bá rí, èmi ò rí nǹkan tó burú pé kéèyàn máa sọ pé mo fẹ́ ta ilẹ̀ o, kọ́ kẹta lẹ̀, kó jẹ́ àwọn tó máa sọ pé à ń ṣe allocation ìjọba. Irọ́, kò sí nǹkan tó dàbí ó bá ra ilẹ̀ lọ́wọ́ onílẹ̀, ó fẹ́ gba ilẹ̀ within ó pẹ́ ju oṣù kan, ó yẹ kéèyàn lè gba ilẹ̀. Ẹ mú wọn lọ síbi ilẹ̀ wọn nìyẹn. Nígbà tẹ́yìn 550 50 tẹ́ bá tí ilẹ̀ 10, ilẹ̀ 10 wà, 10 plus wà, ẹ̀yin 50, ẹ wá san owó lórí ilẹ̀ yẹn, ẹ wá san owó lórí ilẹ̀ ẹyọ kan ṣoṣo, ilẹ̀ 10 èèyàn 10.
Báwo lẹ́yìn 40 tó kù ṣe fẹ́ máa gbà? Reason tán fi ń gbé yín kiri nẹ, because ẹ̀yin gan náà like kan máa ní ẹ sanwó díẹ̀ díẹ̀, ẹ bá ti dá díẹ̀, ẹ kàn gbowó, ẹ kàn ṣe. Tó bá ti di plan, ó ti máa fún ẹ plan. Torí ẹ̀ mo ṣe gẹ́gẹ́ tí bá rí àwọn onílẹ̀ mi bó ṣe ń ṣe ti ní wọn, má jà gbọ́ òsì ń bẹ̀. Wọ́n á sọ wọn pé 6 months installmental ní, 6 months installmental plan. First month, bí ìgbà tá à ń san school fees ní, irú school fees àwọn ọmọ mi ń sìn, ó yé mi dáadáa, installmental la máa ń ṣe. Wọ́n á dẹ̀ ti fún wa bá a ṣe máa san rè, bá a ṣe máa san rè, bá a ṣe máa san rè. Tá a bá ṣe installmental yẹn, kò ní í yẹ. Ọkọ mi tẹ̀ tí máa ṣe é, ọlọ́run ní kinní kan, ọ̀túnla ní kinní kan. Gbogbo tẹ́ ẹ bá ń sọ kò wọ brain yẹn mọ́. Ó fẹ́ san school fees, kò wọ brain yẹn mọ́, because wọ́n ti fún plan, ó ti wà lórí kinní ẹ̀. In fact, ibi tó gbé tó ń gbé ṣe tiẹ̀ dé, tó bá kú ọ̀túnla kọ́kọ́ mi san school fees, alarm ẹ̀ máa máa dún. Ó máa gbé, ó gbé sí orí alarm. So ó ti mọ̀ pé òun fẹ́ san school fees. Bọ́rọ̀ lẹ̀ ṣe rí nìyẹn. Tó bá ṣe plan bí kan, ohun tó bá mú ẹ tó ti sọ pé 6 months, báyìí kí 6 months ẹ yẹ. Ẹ̀yin kan ẹ lọ́wọ́ alẹ́ fẹ́ lọ ra ilẹ̀, ó lọ ra ilẹ̀, wọ́n á ní ilẹ̀ kó fi 3 years sanwó ilẹ̀. How can you fi sí 3 years sanwó ilẹ̀? Ilẹ̀ tó yẹ pé wọ́n ti mọ̀ pé ilẹ̀ yẹn ò, wọ́n wá kó yín jọ, wọ́n á tún kó yín wá náà lọ ta fèsì ibì kan fún yín. I don't buy that idea. Wọ́n ó sanwó opini, ó sanwó sí, ó sanwó ságége. Nígbà tó wá yá, ìwọ náà rìn dé, ó ń fowó pa inú, ó ń dáwó sẹ́nìkan lọ́wọ́, wọ́n á kójọ kójọ, wọ́n fowó ms kẹrìn. Nígbà tí ilẹ̀ tọ́wọ̀n bá nílẹ̀ tán máa fún ẹ, ó ti dandan kan gbé ẹ létí èjì o látàgègè wá léjì o, torí wọn ló ra lẹ̀ kí ó ra lẹ̀ sọ díẹ̀díẹ̀. Ilẹ̀ tó jẹ́ pé àwọn ẹlòmíì, àwọn èèyàn tí ń gbénu ibi tó ń gbé tó wà yẹn, ilẹ̀ yẹn láàrin oṣù kan ẹlòmíì ti sanwó ilẹ̀, wọ́n ti kọ́lé tán, ló bá di dàrú, ló di bùn yìí. Èmi ò ń like gbogbo orú nǹkan bẹ́ẹ̀ yẹn. Awareness pé kẹ́yìn èèyàn la ojú yín báyìí tẹ́ bá fẹ́ ra ilẹ̀, awareness yẹn èmi máa máa mú wá dáadáa. Every time ni máa máa sọ, ìṣó mi máa máa sọ. Bọ̀dá Àdìsá ló ń pè, ọkọ mi Àdìsá lówó orí mi, you understand? Torí náà èmi ò ní nǹkan kan. Yes, land without allocation kò dáa rárá, kò dáa rárá. Bọ̀dá Àdìsá máa pè é padà. Tó bá ti ra ilẹ̀ láàrin oṣù kan, tágbẹ́ wáyé pé ẹni tó fẹ́ wáyé pé oṣù 2 ní oṣù kan kíní ló máa fẹ́ lò. Mo fọlọ́n búra, àìmọye ẹlòmíà kanra lẹ̀ lọ́wọ́ mi tó a máa wá báyìí, bóyá àwọn èèyàn wọn á ti sọ pé ebi báyìí, wọ́n á dẹ̀ rán wọn, wọ́n máa rán àwọn èèyàn wọn lọ ibi tí ilẹ̀ yẹn gbé wà ti máa bá ibi tí ilẹ̀ yẹn wà, ibi tí mo mú wọn lọ. Torí àwọn èèyàn á ti máa, mo rí ọ̀kan tó ní, in fact, òun rò pé bóyá ibòmíì ni màá mú, mo ṣe máa mú yín lọ bòmíì, ṣebí òun tá a nílà nílà fún yín níbi tó wà náà ni mi lè fún, mi lè change ẹ̀ fún yín. Tí n bá sọ fún yín pé kò sí, kò sí ni. Tí n bá bẹ̀rẹ̀ sí pariwo pé ilẹ̀ yìí ẹ wá ra o, tí n bá bẹ̀rẹ̀ sí pariwo ilẹ̀ sí ilẹ̀ mi sì máa sọ fún yín pé iye báyìí ni ilẹ̀ ta ní. Ilẹ̀ yẹn kẹ̀dẹ̀rẹ̀, ìwọ tó o bá lè rà, tó o lè san iye owó báyìí níye ìjọ báyìí, máa ń fáwọn èèyàn time tèmi ò le. Ohun tó bá yẹ ti mú ẹ tó ti sanwó ìyìn tó fẹ́ sanwó yẹn, tó ti sanwó yẹn, máa ti sọ fún ẹ. Iyì tó bá ṣẹ́kù, máa sọ wípé ó ṣẹ́kù, tó bá tán màá ló ti tán. Wọ́n ò mú yàn sí, máa dẹ̀ sọ wípé àtúmọ̀ máa wá bòmí sí, bàbá tún ti rí àbá yín wà. Bí mo máa sọ fún yín, bàbá tí rí àárín náà nìyẹn. Mi ì lè torí pé mo fẹ́ gbó lọ yín lórí social media kí wá ṣe kínní. Òkùnúgà Adéjùmọ̀, mo kí yín o jàre. So bó ṣe rí nìyẹn, ojú òní tèmi àti yín àní wàrà wa tí o. Bọ̀dá Àdìsá ò tiẹ̀ dúró rárá, kàn ń pè mí léraléra ni. Ó dàbọ̀, bí ẹ̀ ń bọ́kọ mi sọ̀rọ̀, ó ti mí ìsinmi ẹ̀ mọ̀ ká ti fa rora wá jù.